Àbẹ̀wò sí agbègbè Ẹ̀mẹ̀rẹ̀ níbi tí Màmá Dàda ti ṣe ikú pa ara rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ olùgbé níbẹ̀ ti fajúro látàrí ìṣẹ̀lẹ̀ alágbára ọ̀hún. Màmá onílé arábìnrin olóògbé náà fi múlẹ̀ pé iṣẹ́ agbẹ̀bí àti ẹni tó ń ṣe ìtọ́jú aláìsàn nílé-ìwòsàn aládàáni tó sì tún ń ṣe iṣẹ́ ara rẹ̀ nílée rẹ̀ ni obìnrin ìyá Dàda náà jẹ́. Màmá onílé náà fi múlẹ̀ pé olóògbé fi ṣe àṣírí sí òun lọ́wọ́ wípé ó gba gbèsè káàkiri ilé-ìfowópamọ́ kéréje eléyìí tó ń lọ bíi ẹgbẹ̀rún lọ́nà 500 náírà. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ pé obìnrin ọ̀hún jẹ òun lówó ilé àmọ́ òun kò ní í lára.
Kò lè easy kéèyàn sọ pé kọ́mọ lọ ra fuel wá kó dà sára tí ó bá sí pé nǹkan míì ti wọ̀. Èèló ló jẹun tó jẹ́ wọ 500,000 nìyẹn. Àwa ní ṣe bẹ́ẹ̀ ń fẹ́ra yín, ó ní gbọ́rọ̀ wa ó bá ti wọ́wọ́ tẹ́sẹ̀ bá ti wẹsẹ̀, odidi ọ̀dọ́ náà àwọn máa ń kọlu ara wọn. Ṣùgbọ́n nǹkan tó máa ń bá ṣe ni pé ó máa ń wá ṣiṣẹ́ lọ́dọ̀ òun. Tó bá gbà àwọn iṣẹ́ tó lágbára, tágbára ẹ̀ ò bá gbé, tó bá ti pe òun, òun á bá mú kó bá gba ọmọ ẹni tó wà nínú oyún tí labour ẹ̀ ò bá tètè yá, ó máa ṣe ètùtù tó yẹ pé nǹkan tó pa òun pẹ̀lú ẹ̀ pọ̀ ni. Mo rò pé máa yẹn wá fẹ́ ọmọ ẹ̀.
Baálẹ̀ àgbègbè náà pàápàá ṣe àpèjúwe Màmá Dàda báyìí.
Ó máa ń ṣeré pẹ̀lú anybody, ó máa ń ṣeré dápàrá ṣe, ó dẹ̀ máa ń wá ra ọjà lọ́dọ̀ wife mi. Well, eléyìí náà ó jọ mí lójú o.
Màmá Dàda ní ìròyìn gbé lọ́jọ́ 18 oṣù kejì ọdún 2023 wípé ó fúnra rẹ̀ rán ọmọ bíbí rẹ̀ ní epo bẹtiró tó sì fi ọgbọ́n lé ọmọ náà jáde, tó sì bu epo bẹtiró náà sí gbogbo ilé tó sì dáná sun ara rẹ̀ mọ́ ilé náà. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.